أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر ولا حول ولا قوة إلا بالله عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته ومنتهى العلم ومبلغ الرضا. اللهم صل وسلم على سيدنا محمد الشفيع المشفع خير خلق الله وعلى الأنبياء والمرسلين وآلهم وصحبهم آل الله. Àti kí Ọlọ́run pẹ̀lú èyí tó nífẹ̀ẹ́ sí jùlọ nínú kíkí ọlọ́mọṣá gbà lọ́wọ́ wa. Atọrọ kọ́lọ́mbà kí ànábì àti àwọn gbogbo ànábì Ọlọ́run tó ti lọ ṣáájú ẹ̀. Atọrọ kó gẹ̀ wọ́n lápapọ̀ àti gbogbo àwọn tó pẹ̀lú wọn jíṣẹ́. Bẹ́ẹ̀ náà làwa fẹ́ kọ́lọ́mbà wa kí àwọn àfa wa, ọlọ́mbà wa ṣàánú àwọn òbí wa, gbogbo ẹ̀yin ẹni rí tẹ̀ ń bá wa ká lọ nínú ọkùnrin nínú obìnrin, àánú Ọlọ́run kó jẹ́ tiyín, oríire àtìmọ́ná Ọlọ́run ọba kí ọmọ wọn lọ́dẹ̀dẹ̀ gbogbo wa, ọlá títóbi Ọlọ́run àtàánú rẹ̀, ọlọ́mọṣá tó wá sí sáfù àwọn ànábì Ọlọ́run. Ọlọ́run jẹ́ abá wọn wọlé ọlá àti ilé ọlá, ọlọ́mọdé àtọ iná wò, wọ́n fi wá sínú àwọn tó jẹ níyà láyé àtàlùkìyàmọ̀. Ní Jímọ̀ tèní, mo fẹ́ rán ara mi létí, mo dẹ̀ níran kan wípé ìrántí yìí kó wúlò fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi náà. Òun nìkan nínú àwọn ẹ̀ṣẹ̀ tí a kà sí, ọ̀pọ̀lọpọ̀ wọ̀ ká kún mọ́, bẹ́ẹ̀ lẹ̀ṣẹ̀ tó tóbi ni. Ṣé ẹ mọ̀ pé ìkan nínú ẹ̀ṣẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ẹnìkan ò gbọ́dọ̀ fojú di, torí ẹnìkan ọmọ yìí tó ń ṣe tọ́lọ́hun fi bínú. Àwa náà máa dáa nínú àṣà àwọ̀ ẹ̀dá, á ní nǹkan kékeré ní máa dùn mí o, nǹkan bàbàrà ní máa rìn mí lọ́kàn. Bẹ́ẹ̀ ni nǹkan kékeré táwa bá fojú di lẹ́ṣẹ̀ ó lè tóbi lórí òṣùwọ̀n lọ́dọ̀ Ọlọ́run. Táwọn ẹ̀ṣẹ̀ tá a bá fi ń ṣe ẹ̀dẹ́ gbé ara wa, Ọlọ́run kì í kà kún ẹ̀ṣẹ̀ kékeré. Ẹni tó bá fi ẹ̀ṣẹ̀ náà, tó bá ṣẹ̀ lẹ́ṣẹ̀ náà, ó mọ irú ipa tí ó nínú ìgbésí ayé ẹ̀. Òun lẹ̀ṣẹ̀ kí ọmọlàkejì rí ọ láṣìírí lọ́wọ́ rẹ̀, kó máa rí àṣírí rẹ̀ ní tó yẹ kó tọ́jú, kó máa fi bun àwọn èèyàn gbọ́, kó sọ àṣírí rẹ̀ di tó máa nà sáfẹ́fẹ́, ó máa jẹ́ káwọn èèyàn máa gbọ́ sí i, bóyá nítorí ká má bàa fojú ẹni rẹ̀ wò, àbí nítorí àìníkàsí lọ́wọ́ ẹlòmíì lẹ́wù, kìí ṣe pé kò láníyàn rẹ̀ o. Ó tú ọmọlàkejì ẹ̀ láṣìírí, kìí ṣe pé ó fẹ́ kí tiẹ̀ ó bàjẹ́, bẹ̀tà ìlákàsí kò sẹ́jọ́ tí ò lérò. Ó lè rojọ́ 3 hours, 4 hours tí ò ní láǹfààní kankan, kò ní ẹnu rẹ̀ ò ní gbélẹ̀, níbẹ̀ ni ó ti máa sọ tí ó yẹ kó sọ. Àwọn ẹ̀ṣẹ̀ tí ọ̀rọ̀ mọ́ ká tú ni láṣìírí kìí ṣe díẹ̀. Àṣírí èyí tí wọ́n bá tọ́jú sí ọ lọ́wọ́, àmánà ni. Olúwa ní walladhina hum li amanatihim wa ahdihim ra'un. Àwọn tá a pè ní múmi ní òdodo, àwọn tá gbọ́ Ọlọ́run ọba gbọ́ bó ti yẹ, àwọn tí wọ́n rojú rí Ọlọ́run ọba tí wọ́n ní bá bínú rẹ̀ pàdé. Wọn làwọn tí àwọn èèyàn bá trust wọn, wọ́n fọkàn tán ọ, wọ́n á jẹ́ ojú wọn sọ̀rọ̀ kan níbi tó wà, àbí wọ́n sọ sí ọ lọ́wọ́, àbí wọ́n tiẹ̀ dìídì jẹ́ kó sojú rẹ̀, bí àwọn sì mọ̀ọ́mọ̀ náà ọ̀ka wọn mọ́ bí wọ́n ti ń ṣe, ọ̀ka wọn mọ́ bí wọ́n ti ń sọ, ọwọ́ ajá mọ́nà lọ́wọ́ rẹ̀. Àwọn tí wọ́n máa tọ́jú àmánà tí wọ́n kì í jí ọ́rá rè, àwọn tí wọ́n ti pé bí wọ́n bá fọ̀rọ̀ tì sí pẹ̀lú ọmọlàkejì wọn ì dalẹ̀, àwọn lolùgbàdo òdodo. Nígbà míì àmánà máa tẹni lọ́wọ́, àṣírí a máa tẹni lọ́wọ́, ó lè má jẹ́ nípasẹ̀ àmánà, wọn à fi orí, wọn à fi ọgbọ́ sí i, àmọ́ jálù wọn bí wọ́n ti ń ṣe, ọkọ̀sẹ̀ bá wọn níbi tí wọ́n ti ń sọ, etí rẹ̀ kọ, ojú rẹ̀ rí, kò tọ́ fún ọkọ máa sọ káàkiri. Man satara musliman, ẹnikẹ́ni tó bá bo mùsùlùmí láṣìírí, satarahu Allahu yawmal qiyama, anabi lọ́lọ́run ó bò náà láṣìírí tó bá dijọ́ alkiyama. Èyí ṣe tó fẹ́ túnà àṣírí mùsùlùmí ẹgbẹ́ rẹ̀, ṣé nítorí kan lè rí lẹ́ni ibi, ṣé wọ́n wà dẹni rí lójú àwọn tó bá tú àṣírí fún ni? Gbogbo atúni láṣìírí pátápátá, ntí kì í yé wọn ni wípé o ti bára rẹ jẹ́. Nígbà tó o bá ń tú yẹn láṣìírí lọ́dọ̀ gbogbo ńlá káyì, ojú bí ni wọ́n máa fi wọ̀ ọ́. Àwọn tó tú àṣírí èèyàn fún, tó ń fún ní information, tó ń feed wọn, èyí tó yẹ kí inú wọn máa dùn, wọ́n gba information yẹn lọ́wọ́ rẹ o, torí wọ́n nídìí ẹ̀, wọ́n fẹ́ fi ṣègbádùn, àbí wọ́n sì fẹ́ lò fi ṣẹni tó ń sọ̀rọ̀ rẹ̀ láburú. Àmọ́ nínú pé wọ́n jọmọlúàbí ni pé wọ́n máa gbé tara wọn sápamọ́ fún ọ, torí ní tó ṣe fọ́mọlàkejì yẹn, wọ́n mọ̀ òkú lè ṣe é fáwọn náà. Ẹni tó trust rẹ, tó fọ̀rọ̀ lọ, àbó ṣe nǹkan àṣírí ń ṣojú rẹ̀, àbọ̀ sọ níbi tó wà lẹ́mìí nkẹ́ alágbájá ni a save lọ́wọ́ ẹ̀, tó wá lọ tú láṣìírí fáwọn tó ń tú àṣírí ọ̀hún fún, wọn ní trust rẹ láéláé. Ẹni tó tú láṣìírí náà ní trust rẹ mọ́. Kò sẹ́ni tí ò ní fojú èèyàn rẹ dandan wọ̀ tí ì mọ́mọ́ bíbí inú rẹ̀. Ẹ̀ mọ́ kí mo bá ní débẹ̀, tọ́mọ rẹ bá mọ̀ ìpẹ́ nù rí ògbò, wàláì kò ní lè bọ̀ sọ̀rọ̀. Tọ́mọ rẹ bá mọ̀ pé bàbá àwọn aláròká ni.
Ìyá àwọn ẹnu rẹ̀ ò ní full stop, kò ní comma, kò ní semicolon, yóò máa rojọ́ lọ ní àtàṣírí àti tí èsì àṣírí gbogbo ẹ̀ ní yóò máa sọ síta. Kò ní lè sọ̀rọ̀ rẹ̀ fún ọmọ tọ́rọ mọ̀ pé ọba tòun jẹ́. Plan tí ń ṣe lọ́wọ́ tọ́mọ̀ pé òun bẹ lọ́run lé lérí ni wọn ò tí fẹ́ káwọn èèyàn gbọ́ sí i. Tóun bá ti sọ fún ọ, gbogbo ayé ọgbọ́ sí i, kò ní lè rojọ́ pẹ̀lú rẹ̀ mọ́. Ojú táwa ló ti máa jẹ́ ni rè, gbogbo èèyàn náà máa fojú èèyàn dandan wọ́. Ò ní dá lọ́dọ̀ òbí, ò ní dá lọ́dọ̀ ọmọ, kódò ò ní dá lọ́dọ̀ ìyàwó rẹ̀, yóò máa gbé information sápamọ́ fún ọ. Ọkọ rẹ̀ ò ní lè ṣe nǹkan sójú rẹ̀ mọ́. Wọn ní lágbájá ẹnu rẹ̀ òbò, kò lè tọ́jú àṣírí. Gbogbo ẹni tí ó bá ti lè tọ́jú àṣírí, ọ lọ́dọ̀ lọ́dọ̀ àwọn èèyàn, ó tún wá ní lọ́dọ̀ lọ́dọ̀ Ọlọ́run, ó ní lọ́dọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run kì í fi sínú àwọn wàlí rẹ̀. Kí ńlá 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 àyàlàkà yìí, Ọlọ́run kì í fi sínú àwọn ọ̀rẹ́ tímọ́tímọ́ rẹ̀ ẹni tẹ́nu rẹ̀ ọba bò, ẹnu tẹnu àwẹ. Kódà tọ́lọ́run bá bẹ̀rẹ̀ sí ní máa fa àyàn mọ́dọ̀ tí ń sún yàn mọ́ra, tí wọ́n á fi nǹkan mọ̀yàn, tí ń fi nǹkan hàn yàn ní ntẹ́gbẹ́ ẹgbẹ́ ní ọmọ àbí ntẹ́gbẹ́ ní òrí, tó bá ti jẹ́ ní tẹnu rẹ̀ ògbò, wọ́n á fi nǹkan kan hàn ọ́ mọ́. O ò lè, o ò lè, o ò mú oúnjẹ, o ò mọ bá ṣe jẹun pẹ̀lú agbánu, àwọn ò yọwọ́ rẹ̀ láwò. Àmọ́ la yura'i sirra lam yaku wasila ní wala budda min katmin wa tarki isha'atin wa man la yura'i sirra lam yaku wasila wa man la yura'i sirra lam yaku wasila. Kìí ṣe gbogbo ọ̀rọ̀ náà là sọ níta, kìí ṣe gbogbo èyí tó burú jù nínú àṣírí tọ́mọ ènìyàn lè ronú kó wọn tú làṣírí ìyàwó rẹ̀ àbáṣírí ọkọ rẹ̀. Inú wo ni ọba àbí ọ débẹ̀? Sọ̀rọ̀ pọ̀lọpọ̀ àṣírí tọ́mọ ènìyàn ń tú láyé, èèyàn wọ́nran wọ́nran ní mọ̀ tú àṣírí nígbà tí ìjà ò tí ì ṣẹlẹ̀. Afọ̀rọ̀ sí i lọ́wọ́, afọkàntán, atrọ́sítì ẹ̀, wọ́n lọ tú wa láṣìírí. Ó kéré nú ọmọlúàbí tó lè ṣe mistake wọn. Ibi tọ́pọ̀lọpọ̀ ọmọlúàbí tí máa ṣe mistake ni pé ìjà délẹ̀ láàrin òun àtẹnitọ́ láṣìírí, kò ní rí n tán pè ní ẹ̀tọ́ kan mọ́ lásìkò òun. Òun kò ti ṣe ń tó dùn mí, ó ti ṣe ń tí ń bà mí lọ́kàn jẹ́, èmi náà wò ó pé kí mo lè ṣe fún ọ tí ó bà ọ́ náà lọ́kàn jẹ́ o. Àṣírí rẹ̀ ńláńlá tí mo mọ̀, èyí tó fi sí mi lọ́wọ́ níjọ́ tí àárín mi àti ẹ̀gún régé ńlókù tí mo ronú bí ń ṣe sọ síta. Voice note rẹ̀ kan tọrọ ńláńlá kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ní mo ronú bí ń ṣe nà sáfẹ́fẹ́. Níbẹ̀ ní gbogbo onílàákàyò tí mo rí mi ní ẹni tí èso ọmọlúwàbí ń pẹ́ àá àṣírí tó tọ́jú sí ọ lọ́wọ́ níjọ́ tá àárín yín dùn, àárín yín bàjẹ́ lọ nà sáfẹ́fẹ́. Ajásí pàwà náà àgbọ̀dọ̀ trust rẹ̀. Kò sọmọlúwàbí tí ó lè trust rẹ̀ mọ́. Ó kó bára rẹ̀ ni, kì í ṣe ẹni tó láṣírí nìkan ló kó bá. Inna min a'zamil amana inda Allahi yawm al-qiyama. Anabi ní nínú àmánà tó tóbi jù tíyàn gbọdọ̀ violate tó bá dijọ́ al-qiyama, tíyàn lè jìyà nítorí ẹ̀, òun ni ar-rajulu yufdi ila imra'atihi, kéèyàn ó ṣera lẹ̀ kó nara tán fún ìyàwó rẹ̀, wàtúfdi ilayhi, kíyàwó rẹ̀ náà nara tán fún ọ, kó ṣera lẹ̀ fún ọ, thumma yunshiru sirraha, kó wá ya wèrè lọ́kùnrin, kó yọ̀dẹ̀ lọ́kùnrin, kó yọ̀pọ̀nú lọ́kùnrin, àbí wọn náà dẹ̀ jóbìnrin, kó wá rò pé kó máa tú ọkọ rẹ̀ láṣìírí àbí máa tú ìyàwó rẹ̀ láṣìírí. Wọ́n pè kánú àwọn afa Ìsìlámù ní Abdullahi ọmọ Mubarak. Ó bínú, àfa àgbà ni. Ìbínú ṣẹlẹ̀ láàrin òun àtìyàwó ẹ̀. Ó ní kíyàwó òun kúrò nílé, òun kọ̀ lẹ̀. Àwọn èèyàn ń béèrè pé kí ló ṣe, kí ló ṣe, kí ló ṣe? Ó ní ẹ lọ béèrè lọ́wọ́ ẹ̀. Wọ́n dọ́dọ̀ ìyàwó, ìyàwó náà lè rojọ́. Ó ní ẹ sábà ń bẹ̀ wọ́n, ẹ sábà ń bẹ̀ wọ́n. Abdallah ibn Mubarak ó ní ṣe rí i pé kò sọ fún yín pé mo ṣẹ̀wọ̀n látara bẹ́ẹ̀, ń pé mo fẹ́ gbẹ̀bẹ̀ náà ló jẹ́ ní kó máa lọ, àlejò gbé mọ́. Nígbà wọn bẹ́ẹ̀ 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 kọ̀ gbẹ́bẹ̀, ìyàwó ṣe bẹ́ẹ̀ ọlọ. Àwọn èèyàn wá bá Abdallah ibn Mubarak pé ṣé nísìnyí tó ṣáà ti kúrò nílé rẹ̀, ṣó ṣá lè sọ tí ó ṣe fún ọ? Torí ń jóní ìta bí ọ pé kí ló ṣe, olóòlè tú àṣírí ìyàwó rẹ̀, ọ̀rọ̀ àárín ìwà àti ìyàwó rẹ̀ nìkan ni. Ìsín tí ẹ ṣe ìyàwó rẹ̀ mọ́, kí ló ṣe fún ọ gan pàtó? Abdallah ibn Mubarak ní ìponú lọ́kùnrin, kìí ṣe ìyàwó mi mọ́, nígbà tí ń bẹ ìyàwó mi lè tú àṣírí rẹ̀ fún yín, kìí tú wá ṣe ìyàwó mi mọ́, ó ti dobìnrin olóbìnrin, kí ló tẹ́ fẹ́ kí n tú àṣírí obìnrin olóbìnrin fún yín? Ọkùnrin kì í rojọ́ bíi wèrè kọ́ mọ́ sọ gbogbo àṣírí tí ń ṣẹlẹ̀ láàrin wọn, pàtàkì jùlọ tó bá bímọ fún ọ. Àwọn àṣírí tó fẹ́ sọ síta àwọn ẹ̀ ń ṣe kinní kan, ó wá ṣe kinní kan, ó wá rí bákan, àwọn èèyàn tó ń rojọ́ nì fún, táwọn àwọn ọmọ tó bí fún ọ bá dàgbà, wọn ò fi bà àwọn ọmọ rẹ nínú jẹ́, wọn ò fi pìtàn burúkú fáwọn ọmọ rẹ. Wàmọ́ ńlá yọ̀rọ̀ àìsíra, ẹni tí ó bá ti mọ bá ń ṣe é ṣe mẹ́nu mọ́ tí dákẹ́, tó àṣírí tó bá ti lè gbé síkùn làmúyẹ̀kù wà sílà, kódò òní rọ́lọ́run náà bá dọ̀ rẹ̀. Lẹ́nu iṣẹ́ rẹ̀ náà àṣírí ó máa wà ń bẹ̀. Lẹ́nu iṣẹ́ yẹn máa sáìnì confidentiality undertaking, ń pé sáìnì pé gbogbo àṣírí ibi iṣẹ́ kò ní máa tọwọ́ rẹ̀ lu, ímeèlì ibi iṣẹ́ kò yẹ kó fọwọ́dù ẹ̀ sẹ́lòmíì.
Kìí ṣe pé ó dìgbà tí ibi iṣẹ́ bá ṣẹ̀ṣẹ̀ sọ bẹ́ẹ̀ fún ọ gẹ́gẹ́ bí mùmíní òdodo. Ọmọ ikú tó bá leak secret yóò kó bá ọrọ̀ ajé ibi iṣẹ́ rẹ, yóò ṣàkóbá fún wọn. Wọ́n ń palẹ̀ máa ti ṣe business kan, kọ́ wá leak information yẹn káwọn competitor wọn sáré kan dẹ́bùrú ẹ̀ mọ́ wọn lọ́wọ́, ó ti bá tí wọ́n jẹ́, ó ti kó bá wọn. Faman la yura'i sirra lam yaku wasila. Anas ọmọ Malik, kọlọ̀mbà ayọ́nu sí kánú àṣàbí ànábì ni, ọmọ kékeré ni lójú ayé ànábì. Ó lóyún ànábì sallallahu alaihi wasallam róhun bí tóun ti ń ṣeré wà ní ba'atha ni nàbí sallallahu alaihi wasallam ila hajatin, ànábì rán òun iṣẹ́ kan. Fa abta'tu ala ummi, ọpẹ́ kóun tó wọlé, ìyá àwọn retí òun, retí òun kúnbó lánàá sí wàá lọ bọ̀rọ̀ tí ò dé bọ̀rọ̀, níbo lọ́wọ́ à ń wá òun káàkiri. Falamma ji't, ó nígbà òun wọlé padà, ìyá àwọn ní ma habasak, kí ló dá ọ dúró? Eré mo ṣe bó ń ṣe pẹ̀lú àwọn yòókù rẹ̀, mo wá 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 yìí rí ọ́n bó lọ wà. Ó ní òun wá sọ fún pàǹdàbí sallallahu alaihi wasallam lọ́rùn òun ṣe. Ìyá àwọn wá béèrè kí má hajatuhu, iṣẹ́ wo lọ́rùn òun? Ní innaha sirr, àṣírí ni láàrin mi àtànábì, kò ní ń sọ fẹ́nìkan. Ìyá àwọn ní a la tuhaddithanna bi sirri rasulillah, ó bá jẹ́ bẹ́ẹ̀ wọ́n sọ àṣírí ànábì fẹ́nìkan kan o. Kódà àṣírí lè má jẹ́ nǹkan burúkú, nítorí tá a bá ń sọ̀rọ̀ àṣírí, àṣírí, ẹlòmíì ò pé ọ̀rọ̀ tó lè sọ ń gbangba, kí ló ń sọ ń kọ̀rọ̀ sí? Òtítọ́ ni pé a fẹ́ kí gbangba rẹ àti kọ̀rọ̀ kó dọ́gba, kó ẹ́ pé ní tó lè ṣe ń gbangba náà lọ́mọ ṣe ń kọ̀rọ̀, nítorí bá ṣe ń kọ̀rọ̀ kó lè ṣe ní gbangba. A fẹ́ kí gbangba rẹ àti kọ̀rọ̀ rẹ ó dọ́gba tòótọ́. Àmọ́ nígbà míì n tá à ń pè láṣìírí kò ní òun ṣe pẹ̀lú ẹ̀ṣẹ̀, ó lè má jẹ́ṣẹ̀. Bóyá yẹn òun apply síbi kan nísìnyí, ó fẹ́ wáṣẹ́, wọ́n lọ opportunity ṣe opportunity kan ń bẹ ní ibi iṣẹ́ kan, wọ́n fẹ́ gbà yẹn bíi mẹ́ta tó dẹ̀ mọ́ pé kíní ìwà competitive ẹ̀ pọ̀ ládùúgbò tẹ kàwé, ṣé ìyẹn máa ń sọ irú ẹ̀ síta káàkiri? Ọ̀rẹ́ rẹ tó bá fọkàn tán, ẹbí rẹ, ẹ̀gbọ́n rẹ, àbábúrò rẹ tó fọkàn tán, tó wá sọ fún pé tó mọ̀ ń palẹ̀ mọ́ bá ń bẹ lọ́hùn o, mo fẹ́ try ibi báyìí, kó wá ní òun rò pé ẹ kọjá sírí, kó máa sọ káàkiri. Dákun, ṣé kò ní ba tiẹ̀ jẹ́? Yóò fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ba tiẹ̀ jẹ́. Anabi ní ista'inu ala al-hajati àbí ista'inu ala qada'i hawaijikum bil kitman. Ẹ àwọn bùkátà tẹ́ ẹ bá fẹ́ bíyà, anabi gangan ní sọ báwọn, ó ní ẹ rí i pé ẹ máa wá ràn lọ́wọ́ pẹ̀lú kó máa jẹ́ bòńkẹ́lẹ́. Fa inna kulla dhi ni'matin mahsud, torí gbogbo ẹni Ọlọ́run bá ṣoore fún ní ọ̀lẹ́ nìkan sẹ́nì kejì tóun náà ń wó oore yẹn tí ń fẹ́ kọ́ tẹ̀hún náà lọ́wọ́, tí ó wo tiẹ̀ tí ó wọ́n pé ha, lóore tọ́lọ́run ṣe fún lágbájá yìí, tèmi sì ní ọ̀bá jẹ́. Látara bẹ́ẹ̀, gbogbo ìwọ tí wọ́n bá send message kan sí, voice note tí ó ń voice note, ẹ yé máa forward ẹ̀ sẹ́lòmíì láì gbà yọ̀ǹda lọ́dọ̀ ẹni tó ní message. Email ó ní email, wọ́n kàn forward ẹ̀ sí èèyàn láàrin ìwọ àti ẹ̀ ní níjọ́ tí ń draft ẹ̀, níjọ́ tí ń kọ́, níjọ́ tí ń record ẹ̀, ìwọ ló ṣe bóun bá sọ̀rọ̀, kò mọ̀ pé ọ̀rọ̀ yẹn padà di ti gbogbo ayé ọ̀dọ́ sí. Sórí trust tó ní sí ọ̀hún mọ́ láéláé breach ẹ̀, kọ́ bá ṣe ọ́ lẹ́yìn ìgbà náà, kó ṣe ń tó dùn ọ́ lọ́kàn lẹ́yìn ìgbà náà, àṣírí rẹ̀ kọ́ lọ́kàn tútú. Sórí tó bá tú láṣìírí, àwa tó tú àṣírí fún náà à ní fojú ẹni rẹ̀ wò ó, ojú ẹni bí gbá. Kódà níjọ́ mi ìta bàbá ọ sọ̀rọ̀, àmọ́ rántí tó ṣe fún lágbájá òun tó ṣe é ṣe kó o ṣe fáwa náà. Àwa wà very careful nípa rẹ̀. Ọ̀sọ́ra rẹ̀ dẹni ibi lójú wa ni, ọ̀sọ́ra rẹ̀ dẹni tá a sàkù báyìí, tá a fi question mark sínú orúkọ rẹ̀ nípa tẹ́ ẹ bá ti sọ̀rọ̀ kan lágbájá, ẹ̀yà dáálé. Àwa tó wá tú àṣírí ẹnìkan fún gan, tó bá déwájú wa tá a bá ń sọ̀rọ̀ àṣírí lọ́wọ́, á dákẹ́, tóra ti mọ̀ pé ìwọ tó lè tú ẹnìkan láṣìírí, ó lẹ́ni tó ń tú tiwa náà fún, ànífọkàntán ọ láéláé. Ní kọ́ ọmọ forward voice note ní voice note tí ó ń voice note, àbí kọ́ ọmọ record èèyàn tó pè ọ́ láì jẹ́ ọmọ, sọ fún un pé ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí ń record yín, kó lè articulate ara ẹ̀ dáadáa. So kò sáàbùrú bí kíyàn láṣìírí, ó lè má jẹ́ nítorí pé haramu kan àbí kinní kan. Àṣì ọmọlúwàbí máa láṣìírí, ó yẹ kó o láṣìírí, ó yẹ kó o ní àṣírí ọ̀rọ̀ ayé rẹ, kò yẹ kó o máa kàn sọ fún gbogbo èèyàn káàkiri. Ló fi gbọ́dọ̀ wà very careful dúdú tán pè ní smartphone wọ̀nyí. Ó lè outsmart rẹ, ọgbọ́n ju ọ lọ lójú wọn máa pè ní smartphone. Ìwúlò ń kó smart ni wọ́n ń wò nípa àwọn messages orí WhatsApp rí ọdún 5 sẹ́yìn, gbogbo ẹ̀ sì wà ní record. Kódà bọ́ bá change phone, o lè back up. Wọ́n ṣe pé Gmail rẹ ń bí ọ́n dodo ìgbà pé ṣé o fẹ́ synchronize dodo contact rẹ, ṣé o fẹ́ synchronize, o fẹ́ back up messages rẹ, inú rẹ ń dùn pé gbogbo nǹkan ó ń save. Nígbà tí Gmail bá kún, o tún save ẹ̀ sórí cloud. Bẹ́ẹ̀ ni bó o ṣe ń ṣe bẹ́ẹ̀ sí ìní gbogbo information rẹ ó rọrùn fún àwọn nǹkan pè ní smartphone láti outsmart rẹ, torí gbogbo ẹ̀ pátápátá ló wà recorded. Fóònù lè jùnù kẹlòmíì ò ní access sí, fóònù lè bàjẹ́ kó o gbé fẹ́ engineer kan kọ́ bọ́ tún ṣe kó access gbogbo n ti ń jẹ́ information bẹ́ẹ̀. Lóòfin gbọ́dọ̀ kàn máa record àwọn èèyàn, àbí kí wọ́n náà máa tọ́jú sensitive information.
Nípa ọjọ́ iwájú rẹ̀, nípa ìgbésí ayé rẹ̀, kó máa tọ́jú ẹ̀ sórí fóònù. Kò save náà ti pè ní smartphone, kò save mọ́. Ọmọlúwàbí tó bá sọ àṣírí rẹ̀ fún náà, jẹ́ ó jẹ́ni tó lẹ́sìn, jẹ́ ó jẹ́ni tó kọnú Ọlọ́run. Kódà rí ìkànnà àfẹ́sìn Sufyanu ibn Thawri àbí Sufyanu Thawri, ó sọ pé tó bá fẹ́ mú yàn lọ́rẹ̀ẹ́, fàṣírí kan sí lọ́wọ́ wò kó o tó mú lọ́rẹ̀ẹ́ gidi ni o. Fàṣírí kan sí lọ́wọ́ wò. Tó bá ti fàṣírí sí lọ́wọ́, wá lọ bí nínú. Ntọ́ bá mọ̀ pé ó lè bí nínú jù tí ó gbọ́ àbí tó sọ sí tí ó bínú paríparí tí inú ó bí kanlẹ̀, sọ sí nígbà náà. Wá ní káwọn èèyàn máa bá gbọ́, kọ́ máa bọ́ gbọ́n tí ń bá ń wí lẹ́yìn tó bí nínú. Ṣé yóò tú àṣírí tó gbé sí lọ́wọ́ wọn àbí ò ní tú? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ó tú. Òun náà wò ó pé òun ní tóun lè fi bà ọ́ nínú jẹ́, àṣírí rẹ̀ kan bẹ lọ́wọ́ òun. Gbogbo èèyàn, ẹ wá gbọ́ voice note yẹ, ẹ wá gbọ́ ntọ́ bá mi sọ ń pa alágbájá, ẹ wá gbọ́ tí ń tọ́ sọ ń pa tàmọ̀dọ̀, ẹ wá gbọ́ àṣírí ayé rẹ̀. Tó bá ti lè túrú àṣírí rẹ̀ ńgbà náà, ó ti mọ̀ pé eléyìí ò ṣe é mú lọ́rẹ̀. Tí n bá tọ́jú àṣírí mi sí lọ́wọ́, èyí tó correct inú àṣírí mi náà tí n bá gbé lé lọ́wọ́, bí ó ṣe tú nu. Ẹ ó gbọ́dọ̀ láṣìírí nígbà tí wọ́n gangan ọba lè gbọ́rọ̀ ara rẹ̀ sínú ara rẹ̀ mọ́. Ẹ inú rẹ̀ kún fọ́fọ́fọ́, ọkàn rẹ̀ kún débi pé ń ṣẹ́ dànù, ọ̀rọ̀ rẹ̀ ò lè, ọkàn rẹ̀ kò lè gbé ọ̀rọ̀ rẹ̀ sínú mọ́. Ẹ wá expect kẹlòmí ọ̀bọ tọ́jú ẹ. Ìwọ tó lọ̀rọ̀ ọ lè tọ́jú ọ̀rọ̀ ara rẹ̀. O rò pé o ṣàn wẹ́ni tó bá sọ, òun wẹ́ni tí ó bá ń ṣe ọ bí kọ́ bẹ́ẹ̀ nìkan sọ, inú rẹ̀ ń ṣẹ́ dànù, ó ti kún lẹ́mlẹ́m. Sọ̀rọ̀ ẹni tó sọ fún yẹn náà, níjọ́ tọkàn tiẹ̀ náà bá kún torí rẹ̀ ń hó fún information, yọmọ wẹ́ni tó ń rojọ́ fún. Ó ní di space nínú mind ẹ̀ tóun náà kó information rẹ̀ sí. Tiẹ̀ tó wà ń bẹ̀ ní ọ̀kọ̀ọ̀kọ̀ yọ dànù náà pé òun ní di space, àyò tó nǹkan mọ́, yọ yọ tiẹ̀ dànù fáwọn èèyàn báyìí ni. Nígbà tí wọ́n tọ́ lọ̀rọ̀ náà bá ti lè yọ kúrò lọ́kàn rẹ̀, ìwọ náà ló lè tọ́jú àṣírí ara rẹ̀ fúnra rẹ̀. Èyí tó burú jù nú àṣírí tí yẹn lè tú, òun làṣírí ara rẹ̀ nípa ẹ̀sìn rẹ̀, nípa àárín ìwà àtọ́lọ́hun. Bóyá o níbi òkú sí, o lẹ́sẹ̀ kan tó ń ṣe lọ́hùn, kò sí nínú Islam. Ó wà nínú Christianity, kọ́ máa lọ confess fáwọn pastor, òun ó dúró lẹ́yìn gànà kan, ó máa sọ gbogbo ẹ̀ṣẹ̀ tó gbáyé ṣe ń kọ̀rọ̀, ó máa lọ rò lẹ́jọ́ fún. Kò sínú Islam, kò tọ́ fún ọkọ̀ dán o. Kódà Nabi sọ fáwọn èèyàn sallallahu alaihi wasallam pé ẹ má dánrú ẹ̀ wò fún mi. Tó bẹ́ẹ̀ lè wá rojú ara rẹ̀ pé o ṣe ṣìnà àbò ṣe kíní, àwọ̀ jẹ́ ọ níyà, àkọ́ máa hadu Ọlọ́run lérí rẹ̀. Gbogbo ẹni tó bá ti àsọ́bà ihdal qadarat, gbogbo àwọn ìdọ̀tí wọ̀nyí tá à ń pè é mọ́ ṣe yẹ ní bá ti lọ́ọ́ fara kín nínú yín, falyastatir bi sitrillah, mọ́ gbábẹ́ ìbàṣírí Ọlọ́run. Mọ́ rojọ́ fún wa pé ànábì mo dánrù nǹkan báyìí wò. Ó lè bá ànábì pé kó foríjì hàn, àwọn pé kó bọ́ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ pé kó wá bá ànábì pé ànábì mo ṣe nǹkan báyìí lálẹ́ àná, ó di ẹ̀, torí pé kò sínú Islam. Tó bá ti já ẹ̀ṣẹ̀ àárín wa àtọlọ́run, tí èsì àṣẹ àárín wa àtẹ̀dá, tó ní láti lọ dẹ́tọ́ ẹ̀ padà fún, bóyá ọjà lè lọ dówó lówó padà fẹ́ni tó ọjà lé ẹ̀. Àmọ́ ẹ̀ṣẹ̀ tẹ́ pé láàrin wa àtọlọ́run ọba nìkan, àbí ọlẹ́jọ́ rò wọn là nẹ́bi ní kullu ummati mu'afa illa al-mujahirin. Gbogbo òjò mi lọ́lọ́run lè ṣàforíjìn fún, gbogbo òjò mi lọ́rọ̀rùn láti ráforíjìn Ọlọ́run ọba, illa al-mujahirin, àfàwọn tán máa ń ṣẹ̀tàn tó máa wá sọ ní gbangba. Ànábì ní nínú mujahara lọ́wọ́ àkọ́ dán kankan wò lóru mọ́júmọ́ tọ́lọ́ ń bú ọ láṣìírí, kọ́ wá dàárọ̀ kọ́ máa sọ fáwọn èèyàn pé amiltul bariha takada, mo dán kan báyìí wò lálẹ́ àná, mo yálà yọ ọtí lálẹ́ àná, mo dárú nǹkan báyìí wò níjẹta. Kọ́ máa sọ fáwọn èèyàn nígbà tọ́lọ́run ti bù ọ láṣìírí, ọ̀ ń sọ fọ́lọ́run pé yẹ kó jẹ ọ níyànú. Látara bẹ́ẹ̀, kí kálukú onímẹ́nu mọ́. Tá a bá ń sọ̀rọ̀ àṣírí, àwọn àṣírí kan bẹ tọ́tọ́ nínú ṣẹ̀ríà Ọlọ́run, tọ́tọ́ nínú Ìsìlámù kí yìí ó tú tó bá tẹ̀ ọ́ lọ́wọ́. Wọ́n sọ pé àwọn ní a mọ̀ tú àṣírí aláṣírí, wọ́n ní a mọ̀ ó gbọ́dọ̀ tú. Nígbà táwọn èèyàn, Anabi sallallahu alaihi wasallam lọ sọ, ó ní alimajilisu bil amana. Gbogbo ìjókòó a bá pè ọ́ sí, wọ́n pè ọ́ sí mítìnì kan àbí pàdé kan, kò ní ìdíkan ẹ̀ṣẹ̀ sọ fún ọ pé gbogbo ohun tá a bá sọ ń bí àṣírí ni, ẹ má jẹ́ nìkan kan gbọ́. Tẹ́lómi ò ní ẹ sọ fún mi pé mi ò lè forward message yìí sẹ́lómi, kálẹ̀ sọ fún mi ní forward ẹ̀. Ó yẹ kí làákàyè rí ọ bọ́ ọ sọ èyí sọmọdé. Gbogbo ohun tá a bá send sí ọ, gbogbo mítìnì tó bá bá yẹn ṣe, kò wulẹ̀ nídìí kó fáwọn èèyàn ní report ń tẹ́ ẹjọ́ sọ. Alimajilisu bil amana, gbogbo ìjókòó bá ní sọ̀rọ̀, gbogbo òfẹnu kò sí pé bí afẹnu kò sí ní níta àjọ sọ pẹ̀lú lágbájá ni, a expect lọ́dọ̀ rẹ kó discuss ẹ̀ pẹ̀lú anybody àfi mẹ́ta, illa thalatha. Wọn là nàbì ní mẹ́ta ni. Majilisu safki damin haram, ibì kan tẹ́ ẹ bá ti lọ ṣèpàdé kan tí wọ́n ń sọ pé a fẹ́ pa lágbájá ọ̀la lálọ́ pa, tó bá ti dago 4 ìrọ̀lẹ́, wọ́n wá ṣe ní bòńkẹ́lẹ́, ọwọ́ àjọrò àṣírí. Wọ́n sọ pé òfẹ́ tú yẹn láṣìírí nípa nàbì ní kọ̀tọ́ kí yẹn tú yẹn láṣìírí o, ní pé Ìsìláàmù ní kò yẹ kí yẹn tú mùsùlùmí láṣìírí o. Irú àṣírí bẹ́ẹ̀ kì í ṣàṣírí. Ẹni wọ́n fẹ́ pa nípa àbòsí, damun haram tí wọ́n gbọ́dọ̀ dẹ̀jẹ́ ẹlẹ̀, wá ọ̀nà láti leak informations. Wọ́n fẹ́ wá pa ọ́, tètè tètè tó ara ẹ̀ pa, tètè ṣe ní tó bá yẹ kó o ṣe. Àbí farjun haram.
Wọ́n fẹ́ lọ ṣàbòsí fóbìnrin kan, wọ́n fẹ́ lọ rape obìnrin, wọ́n fẹ́ lọ bá a sùn, ìyàwó ìyàwó. Wọ́n tó ti wá sọ fún yín kalẹ̀, ah, gbogbo ète, gbogbo ọ̀nà tó bá mọ̀ láti leak irú information bẹ́ẹ̀, o ní láti leak ẹ̀. Àwọn ti tọ́ malin bi ghairi haqq, àbí wọ́n fẹ́ lọ jẹ nìkan lólè, wọ́n wá ń palẹ̀ mọ́, wọ́n wá ń ti pàdé, àsìkò wo la lọ, bó la ṣe lọ, àwa mélòó la lọ. O ní láti leak irú information bẹ́ẹ̀ tó bá tẹ̀ ọ́ lọ́wọ́. Ó ká wọn mọ́ bí wọ́n ti ń sọ ni, àbò fetí kọ́ ni, àbọ̀ gbogbo bó bá ṣe tẹ̀ ọ́ lọ́wọ́, òun láti já wọn tí wọ́n lọ́rọ̀ mọ̀. Àbẹ́ nìkan tán fẹ́ bọmọlúàbí rẹ̀ jẹ́ nípa wọ́n fẹ́ ṣàkóbá báyìí fún ọ, sọ́ra o, mọ sọ́ra fún gbogbo call tí wọ́n bá ń pè ọ́ o, mọ́ tọ́ mọ́ sọ o, àwọn èèyàn fẹ́ lù ọ lẹ́nu gbọ́rọ̀ o, wọ́n record rẹ o, wọ́n ní sọ fún ọ o. Eléwọ̀n yẹn kì í ṣe pé wọ́n ń tú yẹn láṣìírí, ó tètè pẹ́ ní tó ní ẹ̀tọ́ sákìyèsí ni. Aqulu ma tasma'un, gbogbo tí ń sọ tẹ́ ń gbọ́ yìí, astaghfirullaha li wa lakum, mo ń tọrọ àforíjì fúnra mi àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ náà. Innahu huwal ghafurur rahim. Ọlọ́run foríjì mi, kó foríjì ẹ̀yin náà, kó dẹ̀ kẹ́ mi, kó kẹ́ gbogbo yín. Ẹ má gbàgbé pé ní jímọ̀, ẹ jẹ́ á tètè lọ jímọ̀, ẹ jẹ́ á sàṣàlátù tó pọ̀ fún Anabi sallallahu alaihi wasallam. Ọlọ́run jẹ́ àsọpọ̀ jímọ̀ láyé. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.